Kí Ọlọ́run olùgbàdúrà gbogbo ènìyàn tí ń bẹ nílé ayé o, Ọlọ́run gbogbo ẹran ara. Mo kí ọ kí Ọlọ́run gbogbo ènìyàn tí ń bẹ nílé ayé o, Ọlọ́run gbogbo ẹran ara. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ kí Elédùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Bẹ́ẹ̀ ni a kí ọ kí ọ, àdúpẹ́, agbé ọ̀gá, àyàn ọ́, torí wípé ìwọ náà ni ó jẹ́ kí ojúmọ́ ire mọ́ wa láàárọ̀ yìí. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀, bẹ́ẹ̀ ni tílẹ̀ tì sì fi mọ́, ṣùgbọ́n àwa wà láyé, a wà láàyè, à ń jẹ̀rẹsì, à ń jẹ̀bà, à ń jẹ gbogbo ohun tó wù wá. Kì í ṣe agbára wa, kò dẹ̀ ń ṣe mímọ̀ ṣe wa, bí ò ṣe wí pé oore ọ̀fẹ́ Elédùmarè. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko, mo kí yín pé a kú déédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Èmi náà ní olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá. Òun náà ni orúkọ tèmi. Láti ìkànnì Kílárígbọ́ náà ni mo ti ń kàn sí yín. Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò yín, ètò wa, ètò Bó Ṣe ń Lọ. A máa sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn amúlùúdùn wa káàkiri, lágbo òṣèré tíátà ní, lágbo olórin ni, gbogbo wọn pátápátá, gbogbo àrà tó ń dá. Ẹ kúkú tí mọ̀ pálára àgbà yìí dá ni wọ́n. Gbogbo àrà tó ń dá, gbogbo gbàgbós tó ń ṣẹlẹ̀ láàrin wọn, òun náà la máa mú sọ lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe ń Lọ. Ẹ̀yin lólùfẹ́ mi, ṣe dáadáa lẹ́wà, ṣàlàáfíà lẹ́wà? Mo kí yín kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì o, mo ti gbede, ó ń gbóná fẹ̀lifẹ̀li.
Ǹlẹ́ o, ọkọ ìyàwó ń wájú pọngbá, elétè àjọ, aláìlérò tí ò sọ nǹkan nù tí ń wà kan kiri, aláwàdà alẹ́ bí òkété ń wàsà, ajífàrọ̀ ṣòwò tí ò pè, alárìnkàlẹ̀ tí ń fẹsẹ̀ gbálẹ̀ kiri.
Jí tó ní.
Ah, owó Fẹ́mi Adébáyọ̀ ló restrict mi o, kíní jẹ́ ń dùn mí.
Gbajúmọ̀ adẹ́rìn-pọ̀ṣónú Wòlíì Àgbà tí kígbe gbàǹjarè báyìí sí akẹgbẹ́ rẹ̀ eléyìí tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Aisha Lawal, látàrí gbogbo àwọn yánpọnyánrin tó ṣẹlẹ̀ nínú sinimá Fẹ́mi Adébáyọ̀ Jagunjagun. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti wo sinimá yẹn, lẹ máa mọ̀ pé àwọn mú nǹkan lẹ̀ nínú sinimá náà. Bẹ́ẹ̀ ni, sinimá tí ata tó tí iyọ̀ dùn, òun náà ni sinimá Jagunjagun. Oríṣiríṣi àwọn òṣèré jàǹkànjàǹkàn ni wọ́n kópa ń bẹ̀. Nǹkan tí ó tiẹ̀ wá wú mi lórí jù ni wípé yàtọ̀ sí àwọn òṣèré jàǹkànjàǹkàn, bẹ́ẹ̀ náà ni wọ́n tún kó gbogbo àwọn adẹ́rìn-pòṣónú tán ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lókè náà ni wọ́n kó wọn, bí àwọn bíi Wòlíì Àgbà, MC Macaroni, lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn náà ni wọ́n wà tí wọ́n kópa nínú sinimá yìí, tí gbogbo wọn dẹ̀ ṣe dáadáa, tí wọ́n ṣiṣẹ́ takuntakun. Fún àwọn tó ti wo sinimá yìí, àyín ni ọ̀rọ̀ yìí máa yé dáadáa bí Wòlíì Àgbà ṣe jáde tó sọ pé Aisha Lawal, kí ló dẹ̀ wá dé? Wọ́n ní o bú mi ni wọ́n ní o bú mi pa. Nígbà tí a jọ ń ṣiṣẹ́ pọ̀, tí wọ́n wá ní pé kó sọ àwọn ọ̀rọ̀ kan nínú iṣẹ́ tá a jọ ń ṣe, tó wá fi gbogbo èébú ara bú mi látòkè délẹ̀, ṣé mi náà ló ń pè ní bọ̀dá elétè àjọ? Ọ̀rọ̀ yìí pọ̀ ju, ọ̀rọ̀ yìí ju ẹnu ẹ lọ. Ẹ̀yin èèyàn, ó yẹ ẹ máa bọ̀, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ bá mi bèrè lọ́wọ́ Aisha Lawal pé kí ni nǹkan tí mo ṣe fún gangan ní pàtó tó fi bú mi tó tó báyìí nínú sinimá yìí. Gbogbo wa náà la mọ̀ wípé bí eré bí àwàdà òun náà ni wọ́n fi ń ṣe, ṣùgbọ́n ká má parọ́, ká má jalè. Fún ẹ̀yin tẹ́ ẹ ti wo sinimá yẹn, ẹ máa rí pé àǹtí Aisha, ọ̀rọ̀ ẹnu wọn ò dáa. Kéèyàn má ṣẹ̀wọ̀n ni, ẹni tó bá ṣẹ̀wọ̀n báyìí, wọ́n á mú onítọ̀hún, wọ́n á bu látòkè délé, torí báwo lẹ ṣe máa wòyàn sùnsùnsùn tẹ máa sọ pé ọkọ ìyàwó ẹlẹ́tẹ̀ àjọ? Kí ló dé wàá ṣẹlẹ̀? Kí ló dé? Ó dùn mí, ara mi bù máa sọ, ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa bá ètò lọ. Ó yá ẹ̀yin tèmi, fún ẹ̀yin tẹ́ ti wo sinimá Jagunjagun, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ ẹ lérò nípa sinimá ọ̀hún. Ọ̀gangan bo lẹ nífẹ̀ẹ́ jù nínú sinimá ọ̀hún? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.
I want to express my displeasure to Aishat Lawal over Jagun Jagun. I was just seeing my scene the third time today, and I was just really wondering, was it that I had restrictions from the director or the script restricted me from replying, responding to the bully of Aishat Lawal? Aishat Lawal, ó kàn ṣáà ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi, ẹ pẹ̀lẹ́ ọkọ ìyàwó elétí àjò àti gbogbo ẹ̀, ó jẹ́ ó tí ẹ̀ kàn wọ́ pé ikọ̀ àti ìríjú ni wọ́n jọ pí ayé pọ̀.
Ta ló ń gbó bí ajá? Ṣé ò ṣí èrè? Àwọn bàbá ẹ ló ń gbó bí ajá torí right mi ni mò ń jà.
Gbajúgbajà òṣèré tíátà Lizzy Anjorin ti sọ wípé kí gbogbo àwọn èèyàn báyìí kí wọ́n máa pe òun ní olóyè, bẹ́ẹ̀ ni àti ọkọ òun náà olóyè àti ìyàwó olóyè, látàrí oyè tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ ní ìlú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí òṣèrébìnrin yìí ti gba oyè Yèyé Mẹ́ṣọ́, tí ọkọ wọn Lateef Lawal náà sì gba oyè Àbọ̀bàṣe. A kí wọn pé wọ́n kú oríire. Gbogbo eléyìí ń ṣẹlẹ̀ láàárín gbogbo làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ pẹ̀lú òṣèrébìnrin Lizzy Anjorin, gbogbo gbàgbó tó ń ṣẹlẹ̀ pẹ̀lú òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ lágbo òṣèré tíátà, bó ṣe ń fara wọn túrútú lórí gbogbo oríṣiríṣi gbàgbó tó tiẹ̀ ń ṣẹlẹ̀ gan. Àmọ́ gangan bí tó ti bẹ̀rẹ̀, ṣé ti tàwọn àti Esabod la fẹ́ sọ ni, àbí ti tàwọn àti Tóyìn Ajéwọlé la fẹ́ sọ ni? Oríṣiríṣi wọ́n ṣàǹfara wọn tuurutu káàkiri. Òṣèrébìnrin yìí náà dẹ̀ ní gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ tó jẹ́ pé gbogbo gbàgbó sí gan, òun náà ni wọ́n fi ń kó jẹ rush rush.
Bàbá tí ọmọ àti ti ẹ̀mí mímọ́. Ẹ parí ẹ̀yìn ìlú. Ẹni wọ ẹ̀ lọ́rùn o. Bínúbínú, òun máa bínú.
Kábíyèsí o. Kábíyèsí o.
Congratulations.
Thank you so much.
Yes.
Gbajúgbajà amúlùúdùn tó ń ṣe ìṣe ọkùnrin obìnrin Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky ti pàdánù bàbá rẹ̀, ìyẹn Ọlákúnlé Òkúnnẹ́yẹ. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n ti ń ṣe ètò ìsìnkú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kúkú ti mọ̀ pé ètò ìsìnkú mùsùlùmí kọ́mọ́nkóbó ni. Bẹ́ẹ̀ ni ìlú Ìjẹ̀bú-Igbó lọ́hùn-ún náà ni wọ́n ti máa lọ ṣe ètò ìsìnkú yìí, bó ti jẹ́ pé ìlú ibẹ̀ náà ni bàbá ti wá. Gbogbo àwọn èèyàn náà ló ti ń fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí Bobrisky àti gbogbo àwọn ẹbí wọn pátápátá. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kúkú ti mọ̀ pé lórí ayélujára, lórí títí ayélujára, tí ọ̀rọ̀ kan bá ti ṣẹlẹ̀, oníkálukú náà máa sọ tiẹ̀ ni. Báwọn kan ṣe ń fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́, bẹ́ẹ̀ náà ni àwọn kan sọ wípé ẹ̀hẹ́n, ó dojú ẹ̀ báyìí, Bobrisky, àfìgbà tó pa bàbá rẹ̀, ìrònú ẹ ló pa bàbá yìí, torí gbogbo oríṣiríṣi tó ń ṣe yìí kò tẹ́ bàbá náà lọ́rùn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Bákan náà ni àwọn kan tiẹ̀ tún sọ pé àwọn ń retí bí Bobrisky ṣe fẹ́ múra lọ síbi ètò ìsìnkú yìí. Ṣé gbogbo àwọn aṣọ obìnrin tó máa ń wọ̀ ìṣòwò náà ló máa wọ̀ lọ síbi ètò ìsìnkú ni, àbí á múra gẹ́gẹ́ bí ọkùnrin lọ síbẹ̀? Ẹ̀yin ọmọ Nàìjà, ẹ tiẹ̀ sì ní sùúrù fún ọmọkùnrin yìí. Ṣọkùnrin, ọmọkùnrin àbámọbìnrin la fẹ́ pè báyìí? Ẹ tiẹ̀ sì ní sùúrù fún, ẹ jẹ́ kó dárò bàbá rẹ̀ tó kú ná, kẹ́ tó máa yan pàṣán lọ lẹ́yìn. Ẹ jẹ́ ká ní sùúrù dẹ́ẹ̀dẹ́ mìíràn o, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe ń lọ lórí ètò yìí, lórí ètò ìsìnkú náà, gbogbo ẹ̀ náà la máa jẹ́ ká máa gbọ́. Àwọn kan tiẹ̀ ti sọ pé ó yá, gbogbo ẹ̀yin ará Èkó, ẹ jẹ́ ká gbáradì fún patí eléyìí tó máa ju patí lọ, torí pé gbogbo wa náà la mọ̀ wípé gbogbo nǹkan Bobrisky létòlétò ni, gbogbo ayẹyẹ báyìí ó máa ń gbẹnu tán ni, oríṣiríṣi àrà ni wọ́n máa ń dá níbẹ̀. Ẹ̀yin tèmi, orí ètò bó ṣe ń lọ náà la ṣe wà, ẹ má lọ bí kankan, mò ń padà bọ̀.
Ká mọ Ọlọ́run ọba tó ní wa. Ọlọ́run ọba náà ni ó padà kú fún wa. Tí a bá ń gbọ́ lóò ní mú Ọlọ́run ní mú wa, bàbá bàbá ń jọ ike ní kì í ṣẹni tó bá ti bọ́ sínú sàárè.
Wọn ò bí ẹ̀dá, wọn ò bí mẹ́tàlá, ìpọ́rí máa pọ̀pọ̀ màmá ẹ̀dá àti bàbá tó bí ẹ lọ́mọ. Ṣé o ya wèrè ni? Kọ́fì. Ọmọ ajá, kí ni ìṣòro ẹ? Ẹ̀yin náà lè jẹ́ kọ́kọ́ mi wá súnlé. Ẹ̀yin lè ń gbóbìnrin oríṣiríṣi fún. Ṣé ọkọ mi sọ fún ẹ pé òun ò súnlé àbí ò sọ fún ẹ?
Láìpẹ́ yìí náà ni ó sọ̀rọ̀ kan jáde eléyìí tó mú oríṣiríṣi ọ̀rọ̀ lórí ayélujára, tó sọ wípé ọkọ òun, olólùfẹ́ òun Lateef Lawal yìí, òun gbẹ̀rí ẹ̀jẹ̀ láti ilé ayé yìí títí dé ọ̀run àlìkíámọ̀ pé kò lè yàn òun jẹ nínú ìgbéyàwó àwọn. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ lóríṣiríṣi pé ní ayé tá a wà yìí, ìwọ ọmọbìnrin yìí, ó sì ń gbẹ̀rí ọkùnrin jẹ́. Ṣùgbọ́n nǹkan tẹ́mi máa sọ ni wípé nígbà tó lọ́kọ sọ pé ọkọ òun ò lè yàn àlè lórí òun, èwo wá ní tiyín? Ọ̀rọ̀ ọlọ́kọ-láya gbogbo wa náà la mọ̀ wípé ìwọ̀ntúnwọ̀nsì lèèyàn fi ń dá sí. Ẹ̀yin tèmi, tí Lizzy bá sọ pé ọkọ òun ò lè yàn àlè, kò lè yàlè náà ni. Ẹ jẹ́ kẹ́ni ẹlẹ́ni kó máa jayé ẹ̀ lọ. Orí ètò bó ṣe ń lọ náà la ṣe wà, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àti ìdè, òun padà bọ̀.
Ọmọ ajá, kí ni ìṣòro ẹ? Ẹ̀yin náà lè jẹ́ kọ́kọ́ mi wá súnlé.
Ẹ̀yin lẹ ń gbóbìnrin oríṣiríṣi fún. Ṣé ọkọ mi sọ fún ẹ pé òun ò súnlé àbí ò sọ fún ẹ?
Gbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún ọ̀bọ tímì tímì ajá wọn pè bó ṣe ń pè òun Fọlájìmí mi Àkànjí, olówó orí mi, ọkọ mi.
Jọ́ máa kàn yín, kò tí ì kàn yẹn, yẹn máa sẹ́ńpẹ́ gbẹ̀yìn.
Ṣé yóò ní jọ lójú ibi tó o ti wá gọ̀ tọpọlọ rẹ ti dojú dé ní wípé o ti búyà rẹ náà mọ́.
Kò lè bú ìyá mi nítorí pé ìyá mi abiyamọ gidi ni.
Torí tí irú èmi ìbá iṣẹ́ ń pẹ́ ọmọ pé ìyá tó bí ọlọ́mọ náà gbọ́dọ̀ ṣe ń pẹ́.
Gbogbo àwọn ìlúmọ̀ọ́ká àti àwọn amúlùúdùn pátápátá bákan náà ni kò yọ gbogbo àwọn jàǹkànjàǹkàn lágbo òṣèré tíátà sílẹ̀ níbi tí wọ́n ti péjú pésẹ̀ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àgbà òṣèré tíátà Ìyábọ̀ Òkò ní ìlú Ilé-Ifẹ̀ lọ́hùn-ún ní agbègbè Omi Tuntun. Ibẹ̀ náà ni wọ́n ti lọ ṣe ètò ìsìnkú parí fún màmá tí gbogbo àwọn èèyàn dẹ̀ ń fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí ẹbí wọn. A gbàdúrà kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́.
Exactly. Ajẹgbodò ni ẹ tó ń wọ ẹni kúnra. Ẹni tí ó bá dẹ̀ ti ní, yes, ẹni tí ó bá dẹ̀ ti nírú ẹni kò lè mọ iye ẹni.
Gbajúmọ̀ òṣèré tíátà Adédàmọ́lá Allwell ti sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wípé kò wù òun náà lọ́kàn kí òun má tíì ní adé orí, ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ burúkú kan tó ṣẹlẹ̀ ní ọdún mélòó sẹ́yìn òun ni ó fà á tí ọ̀rọ̀ ṣe rí bó ṣe rí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún òṣèrébìnrin Adédàmọ́lá Allwell ni ó ti sọ gbogbo àwọn ìrírí ayé tí ojú ẹ̀ ti rí kó tó di wípé ó dé ọ̀gangan ibi tí ó dé yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní wípé ní ọdún 2015 lọ́hùn-ún ni ọkọ àfẹ́sọ́nà àwọn ṣaláìsí. Orí aago ìbánisọ̀rọ̀ làwọn ti jọ wà táwọn ti ń sọ̀rọ̀ kó tó di wípé àwọn èèyàn kan yìnbọn tí ìbọn náà sì gba ẹ̀mí olólùfẹ́ àwọn. Ìṣẹ̀lẹ̀ burúkú yìí jẹ́ nǹkan tó mú ìbànújẹ́ wá sí ilé ayé àwọn, tó dẹ̀ jẹ́ wípé bí ọdún 2 gbáko ni àwọn fi ń yí nínú ìbànújẹ́ yìí kó tó di wípé ara àwọn bọ̀ sípò padà. Ìdí tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ oríṣiríṣi tí àwọn èèyàn sọ pé àá ọmọbìnrin Allwell yìí, fún iye ọjọ́ tó ti ní ó yẹ kó ti wà nílé ọkọ ẹ, ṣé o kò fẹ́ máa ṣe, o kò fẹ́ máa gbádùn ayé lásán, kó kàn máa múra, kó máa ṣe sisí, kó máa tẹ̀lé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọkùnrin kéékèèké ká, ṣé òun ló fẹ́ máa ṣe, ò ní lọ sílé ọkọ ni? Ẹ ti mọ àwọn èèyàn wa bó ṣe máa ń sọ̀rọ̀ láì mọ nǹkan tí oníkálukú ń bò mọ́ abẹ́ aṣọ. Eléyìí ló jẹ́ kí ó sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí ó ṣe. Ohun tó fi kẹ́yìn ọ̀rọ̀ náà ni wípé ẹ ní ọwọ́ tóun wà yìí, òun sì ń gbàdúrà láti lọ sí ilé ọkọ láti bí àwọn ọmọ oríṣiríṣi, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí nǹkan tó jẹ òun lógún jù ni wípé kóun gbé ìgbé ayé ayọ̀, ìgbé ayé àlàáfíà àti ìgbé ayé ìdùnnú. Ọ̀rọ̀ eléyìí jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ kàyéfì fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn lórí ayélujára. Bẹ́ẹ̀ náà ni wọ́n dẹ̀ ń fi ọ̀rọ̀ ìwúrí ránṣẹ́ sí i. Àwọn kan tiẹ̀ sọ pé àá ọmọbìnrin yìí, ọmọbìnrin akíkanjú ni ẹ́, àwọn ò tiẹ̀ mọ̀ pé o ti la gbogbo irú nǹkan báyìí kọjá, o dẹ̀ tún sì ń ṣe iṣẹ́ takuntakun nídìí iṣẹ́, o tún sì ń jáde, ò ń ṣe gbogbo bó ṣe yẹ kó o ṣe. Kí Ọlọ́run kó fún ẹ ní okun àti agbára, kí Ọlọ́run dẹ̀ fún ẹ ní gbogbo nǹkan tí ó máa máa fi dùn ẹ́ nínú pátápátá. Ẹ̀yin èèyàn mi, ẹ wá rí báyìí gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lórí ètò yìí ní pé ká má kọ̀ déédéé máa sọ̀rọ̀, ìṣẹ́ ò kí ń déédéé ṣẹ́ gẹ́gẹ́ bí òwe Yorùbá. Tẹ bá réèyàn kan tó jẹ́ pé ó yẹ kó ti nǹkan tó yẹ kó ti ṣe kò tíì ṣe, àbí ibi tó yẹ kó ti dé kò tíì débẹ̀, ẹ mọ ibi tó ti ń bọ̀, ẹ mọ àwọn ìlàkọjá tó ti là kọjá tó fi di wípé nǹkan rí bó ṣe rí. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa, ká dẹ̀ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ ní orí ayélujára. Orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣe wà. Ẹ̀yin tèmi kúkú tí mo bá ṣe ń ṣe, ẹ má dá mi dá ètò yìí. Gbogbo comment yín pátápátá òun là ń retí nínú comment section. Ẹ máa bá wa lọ.
He was the only man I knew. He was the only man I knew. He was my first boyfriend. He was the only one I was with till the time he died. And he was a very good man. He was a good man.
BB Naija, ó yá ó yá, ẹ máa bọ̀, ẹ súnmọ́ bí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé èèyàn kan tún ti jábọ́ nínú àwọn tó wà nínú ilé náà báyìí, tí wọ́n ti sọ fún pé ó yá o, ilé yá, wa máa lọ lé rẹ̀. Láàárín gbogbo àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n rẹ̀yìn jù nínú gbogbo ohun tó ń ṣe, Ṣèyí wà ń bẹ̀, Tọ́lání Baj wà ń bẹ̀, Uriel wà ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tí wọ́n sọ fún pé ó yá o, ilé tó lọ, òun náà ni Uriel. Eléyìí dá oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀ lórí ayélujára. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé bí wọ́n ṣe ń ṣe BB Naija All Stars ti ọ̀tẹ̀ yìí ni wípé lẹ́yìn ìgbà tí àwọn èèyàn bá ti dìbò, wọ́n tún wá mú àwọn èèyàn kan gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó máa sọ pé láàrin ara wọn tó máa foríkorí pé ẹ̀hẹ́n, lẹ́yìn ìgbà tá a ti foríkorí tán, ẹni báyìí òun ni kó máa lọ lé. Ẹ wá rí ibi tí ọ̀rọ̀ yìí wá gbà yọ báyìí, ó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu, torí pé gbogbo èèyàn ti rò pé Ṣèyí Awólọ́wọ̀ òun ló ń lọlé ní sáà yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò bá bẹ́ẹ̀ lọ, ẹ̀yin èèyàn mi, Uriel náà ni ó padà lọlé. Láwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti fẹ́ máa di wípé ẹ mo mọ̀ ọ́, mi ò mọ̀ ọ́, wọ́n ti fẹ́ máa fi pé ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi kọ́, wọ́n ti fẹ́ máa fi bọ ọ̀rọ̀ yìí o. Ṣèyí ló yẹ kó lọlé, kò ń ṣe Uriel ló yẹ kó lọlé. Ó dàbí pé àwọn ìgbìmọ̀ tí wọ́n kó wá lọ́tẹ̀ yìí, Lékan wà lára àwọn ìgbìmọ̀ náà. Àwọn ìgbìmọ̀ tí wọ́n kó wá lọ́tẹ̀ yìí, ó dà pé wọ́n fẹ́ kí òjòrò bọ ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tèmi, báwo lẹ ṣe rí sí? Ṣé Uriel tó lọlé yìí, ṣé kò yẹ kó lọlé? Ṣé òun ló yẹ kó lọ? Ṣé Ṣèyí ló yẹ kó lọ? Àwọn kan tiẹ̀ tún wá sọ̀rọ̀ sí Tacha, wọ́n ní Tacha kò wá tán bí ìwọ tó dìídì mú gègé àti pépà tó ń kọ òwe sí Big Brother ń pé àá kí wọ́n máa lé Ṣèyí, kí wọ́n jẹ́ kí Ṣèyí máa lọ. Kò wá tán bí Ṣèyí sì wà nínú ilé o, kí ló wá fẹ́ rí ṣe sí báyìí? Ẹ kúkú ti mọ̀ pé lágbo ilé ẹlẹ́gbọ̀n àgbà gbàgbós ní lọ́tùn lósì. Ta ni olólùfẹ́ tẹ̀yin nínú ilé ẹlẹ́gbọ̀n àgbà? Ta ni ẹ̀yin rò bí ń pò máa lọ tó jẹ́ pé Uriel ló lọ? Ṣé Uriel ló yẹ kó lọlé àbí Ṣèyí ló yẹ kó lọlé? Gbogbo èrò yín lórí ọ̀rọ̀ BBN yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Àti ìṣetán, mò ń padà.
Don't.
A kú oríire lọ́tùn lósì, òun náà ni Bímbọ́ Afọláyan ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí látàrí nǹkan gbáǹkọ́gbì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàgbékalẹ̀. Òṣèré tíátà Bímbọ́ Afọláyan tún ti gbé àgbékalẹ̀ ilé ìtura tuntun sọlẹ̀ sí ìlú Èkó ń bí, eléyìí tó jẹ́ ilé ìtura ẹlẹ́ẹ̀kejì tí wọ́n máa dá sílẹ̀ lẹ́yìn eléyìí tí wọ́n kọ́kọ́ ṣe ní ọdún 2021. Gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá, pàápàá àwọn akẹgbẹ́ wọn lágbo òṣèré tíátà náà ni wọ́n ti ń kan sáárá sí wọn, tí wọ́n dẹ̀ ń kí wọn pé wọ́n kú oríire. Nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lórí ayélujára náà ni pé àwọn èèyàn leléyìí tó jẹ́ wípé àṣewẹ́rẹ́jayé ni wọ́n, tó jẹ́ pé wọ́n rọra máa ṣe nǹkan wọn lábẹ́lẹ̀, ńgbà tí gbogbo ẹ̀ bá jiná tán, òun náà ni wọ́n máa gbé sí ayé. Àwọn eléyìí ò ń ṣe àwọn tí wọ́n máa ń gbéraga, wọ́n ń ṣe àwọn tí wọ́n máa ń wá sí orí ayélujára láti wá máa sọ gbogbo oríṣiríṣi nǹkan tí àwọn ní, gbogbo oríṣiríṣi dúkìá táwọn ní tí wọ́n máa fi yangàn lórí ayélujára. Ọmọbìnrin yìí rọra ń ṣe nǹkan ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́lẹ̀ ní kò tiẹ̀ sẹ́ni tó fojú sí rárá rárá rárá. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sọ lórí ayélujára. A kí wọn pé wọ́n kú oríire, oríire náà á máa pọ̀ sí i, bẹ́ẹ̀ náà ni á máa dọ̀tun sí i. Ẹ̀yin tèmi, orí ètò náà la ṣì wà, ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe é. Ẹ bá wa sọ̀rọ̀ nínú comment section, ẹ jẹ́ ká mọ èrò yín lórí àwọn ọ̀rọ̀ tá a jọ ń sọ. Bákan náà, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí. Àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ DSS ti mú ààrẹ onímọ́tò jákèjádò Nàìjíríà eléyìí tó jẹ́ ẹgbẹ́ NURTW, Tajudeen Baruwa, àti àwọn èèyàn mẹ́ta nínú ẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí nǹkan tí igbákejì ààrẹ ẹgbẹ́ náà sọ, ìyẹn Ọ̀gbẹ́ni Issa Ọ̀rẹ́, wípé nǹkan ìyàlẹ́nu gbáà ni ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ nígbà tí àwọn ọlọ́pàá wọlé tọ̀ àwọn wá níbi tí àwọn ti ń ṣe ètò láti ṣe ìbúra wọlé fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé.
Ṣàdédé náà ni àwọn ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ DSS dé, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn, tí wọ́n ní kí gbogbo àwọn èèyàn tí wọ́n wà nínú National Secretariat wọn ní ìlú Àbújá lọ́hùn-ún kí wọ́n ṣe gáfárà fún àwọn. Lẹ́yìn ìgbà tí wọ́n lé gbogbo àwọn èèyàn jáde ni wọ́n mú ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Tajudeen Buhari, àti Gen Secretary, Assistant Gen Secretary àti National Trustee. Àwọn mẹ́ta yìí ni wọ́n mú pẹ̀lú ààrẹ tí wọ́n dẹ̀ ti secretariat wọn pa. Ìdí tí wọ́n fi ṣe eléyìí, wọn ò sọ fún ẹnì kankan, ṣùgbọ́n ìwádìí ṣì ń lọ lórí ẹ̀. Gbogbo bá ṣe ń lọ, a ó jẹ́ kẹ́ máa gbọ́. Ẹ̀yin tèmi, ṣe mo lérò pé ẹ gbádùn ètò lénìí, mo lérò pé ẹ gbádùn amúlùúdùn tiwa fún tọjọ́ tèní. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín wípé ẹ̀yin náà lè bá wa dá sí ètò yìí, ẹ lè bá wa kópa nínú ètò yìí. Báwo lẹ ṣe lè kópa ni wípé kẹ́ ẹ sọ fún wa amúlùúdùn kan tí ẹ̀yin fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ta lẹ̀yin kó jẹ gangan gangan, ta lolólùfẹ́ tiyín gangan gangan, ta lámúlùúdùn tiyín gangan gangan tẹ́ ẹ fẹ́ gbọ́ nípa ẹ̀ lórí ètò yìí, ẹ bá wa dá sí i. Ẹ sọ fún wa nínú comment section, torí pé gbogbo nǹkan tẹ́ bá ti ń fẹ́, òun náà la gbọ́dọ̀ máa fún yín, ẹ̀yin lólùfẹ́ wa. Bí ò bá sí ẹ̀yin, kò lè sí wa. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, ẹ kú àdúrótì yín, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Ọwọ́ tẹ́ fi ń bá wa dá sí ètò yìí, tẹ́ ń kíbàpò, tẹ́ fi ń ra dátà, gbogbo owó tẹ́ ń ná láti lè bá wa dá sí ètò yìí, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò pẹ̀lú àṣẹ Elédùwà. Níbí báyìí la máa fi àdàgbà ètò rọ̀ sí. Orúkọ tèmi Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Tẹ́ bá fẹ́ máa bá mi fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ lọ, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bákan náà ni ẹ má gbàgbé pé ní ilé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò ilé ètò múnádóko fún oríṣiríṣi ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni kò yọ ẹ̀yin oníkáràkátà náà sílẹ̀, bóyá ẹ fẹ́ ṣe ìpolówó ọjà ilé ètò múnádóko tó máa mú ajé bugbájẹ wárawára ní owó tí ò Gani lára jù, ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa, ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ̀yin tèmi, mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀, kò dẹ̀ wù mí kí n fi yín sílẹ̀ lọ, ṣùgbọ́n a ó tún máa ríra ní orí ètò yìí ní ìgbà míì tí n bá padà wá. Kí Ọlọ́run ọba kó má kọ àtúnrí wa. Ó dàbọ̀.